tó bá ti dájọ́ àti wá sọ́nà, irú wọn ni wọ́n ń palẹ̀ mọ́ gbàkàgbìyàn fún, torí oyún oṣù 9 ò gbọ́dọ̀ báni lálejò o. Ní báyìí, àwọn sọ́jà Amẹ́ríkà ti wà ní Nàìjíríà. Wọ́n dé tìbọntìbọn, tìbọ̀ǹbù tìbọ̀ǹbù pẹ̀lú gbogbo agbára ìjà tó wà níkàáwọ́ wọn. Èyí yàtọ̀ púpọ̀ sí tìgbà tí wọ́n wá sí Nàìjíríà nínú oṣù kejìlá ọdún tó kọjá, lọ́jọ́ ọdún Kérésìmesì gan. Ìyàtọ̀ tó wà níbẹ̀ náà ni pé nígbà tí wọ́n wá lọ́jọ́sí yìí tí wọ́n ju bọ́ǹbù lu bùbá àwọn afẹ̀míṣòfò lágbègbè Sokoto ní Ghana làwọn sọ́jà tí wọ́n wá ṣe iṣẹ́ náà ti wá. Bó tilẹ̀ jẹ́ sọ́jà Amẹ́ríkà náà ni wọ́n, àmọ́ Ghana ni wọ́n fi ṣe ibùdó wọn. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí tí wọ́n ṣe nígbà náà, olórí ìjọba ilẹ̀ Amẹ́ríkà Donald Trump àtàwọn èèyàn ẹ̀ rí i pé kàkà kó sàn lára ìyá àjẹ́, níṣẹ́ ló ń fọmọ ẹ̀ bóbìnrin ńlẹ̀yẹ bá ń yílu ẹyẹ, pé kàkà kí ohun tí wọ́n ṣe níjọ́ náà dín ìfẹ̀míṣòfò ní Nàìjíríà kù, níṣẹ́ ni kinní náà túbọ̀ ń le sí i. Ìyẹn ló ṣe sọ pé kí àwọn sọ́jà òun máa bọ̀, kí wọ́n kúkú wá jókòó ti Nàìjíríà lọ́rùn, bí eégún yóò bá sì dèèyàn kó ṣojú gbogbo àwọn. Bẹ́ẹ̀ ní tòdodo, láti oṣù kejìlá tí àwọn Trump ti wá yìí, ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò náà ń burú sí i ni o. Ẹ̀yìn tí wọ́n wá níjọ́sí yìí ni àwọn afẹ̀míṣòfò ya wọ ìlú kan tí wọ́n ń pè ní Kurmin Wali lọ́jọ́ 18 oṣù kínní yìí, ìyẹn lẹ́yìn tí wọ́n ti ṣe àwọn ìjàmbá kéékèèké káàkiri ibi gbogbo lóríṣiríṣi. Ọjọ́ náà ni wọ́n jí àwọn Kìrìsìtẹ́nì rẹpẹtẹ kó níbi tí àwọn yẹn ti ń ṣe ìsìn tiwọn lọ́jọ́ Sunday. Àwọn olùjọ́sìn náà jẹ́ 97, 177. Àwọn kan ti ríbi sá lọ nínú wọn o, àmọ́ púpọ̀ wọn sì wà lọ́dọ̀ wọn. Bí oṣù kínní yìí ti ń parí lọ, ìyẹn lọ́jọ́ 29 oṣù náà, ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, àwọn ará abúlé Wájúkò lójú ọ̀nà tó lọ sí Damboa láti Maiduguri, wọ́n ń tún bíríìjì kan tí àwọn afẹ̀míṣòfò Boko Haram ti já lulẹ̀ níbẹ̀ tẹ́lẹ̀ ṣe. Àmọ́ níbẹ̀ làwọn afẹ̀míṣòfò míì ti bá wọn, tí wọ́n sì pààyàn bíi 20 lẹ́sẹ̀kẹsẹ̀, tí wọ́n wá jí ọ̀pọ̀lọpọ̀ kó wọnú igbó lọ. Lọ́jọ́ Ìṣẹ́gun àná òde yìí, ìyẹn ọjọ́ 3 oṣù kejì, 20 èèyàn ni wọ́n pa lábúlé Doma ní ìpínlẹ̀ Katsina. Bẹ́ẹ̀ ni wọ́n pa àwọn 10 ní Woro àti Nuku níjọba ìbílẹ̀ Kaiama ní Kwara. Bí wọ́n ti ń pa wọ́n ní Benue Plateau tí wọ́n ń jí wọn kó, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ní Sokoto àti Zamfara. Kìnìún náà sì lé koko láàrin oṣù kan. Ó jọ pé ohun tí àwọn ará Amẹ́ríkà yìí àti ìjọba Nàìjíríà rò papọ̀ rèé tí wọ́n fi ní kò sí ohun tí yóò mú ọ̀rọ̀ yìí yanjú jù kí àwọn sọ́jà láti orílẹ̀-èdè wọn máa bọ̀, kí wọ́n wá kún àwọn ti Nàìjíríà lọ́wọ́ lọ. Wọ́n ti dé o. Ọ̀rọ̀ náà kì í ṣe èyí tó pamọ́ rárá o, ọ̀rọ̀ tó ṣojú ìlú ni, nítorí àwọn oníròyìn àgbáyé ló gbé e nígbàrà tí olórí àwọn ológun Amẹ́ríkà fún ilẹ̀ Áfíríkà, ọ̀gágun Dagvin Anderson, ti kéde bẹ́ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kejì ọdún yìí. Ọkùnrin náà ní àwọn ti fi àwọn ọmọ ogun kan ránṣẹ́ sí Nàìjíríà, wọ́n ti wà níbẹ̀ báyìí láti máa kún àwọn ológun ilẹ̀ náà lọ́wọ́ kí wọ́n lè jọ gbógun ti àwọn afẹ̀míṣòfò wọ̀nyí. Ọ̀gágun Anderson ní àjọṣe tó wà láàrin ìjọba Nàìjíríà àti United States ló jẹ́ kí eléyìí ṣeé ṣe o, torí àwọn ti gbà láti jọ fọwọ́sowọ́ lórí ọ̀rọ̀ ààbò àti ìkápá àwọn afẹ̀míṣòfò tó ń yọ Nàìjíríà lẹ́nu. Ó ní àwọn sọ́jà Amẹ́ríkà náà ti wà ní standby láàrin orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀, kò sì lè pẹ́ tí a ó fi máa gbúròó wọn. Bó tiẹ̀ jẹ́ pé kò sọ apá ibi tí wọ́n kó wọn sí ní Nàìjíríà gan. Àwọn oníròyìn àgbáyé yìí ní ọ̀gágun tẹ́lẹ̀ tó ti fẹ̀yìntì tó wá jẹ́ mínísítà fún ètò ààbò báyìí, Christopher Musa, náà jẹ́rìí sí i pé lóòótọ́ ni àwọn sọ́jà Amẹ́ríkà ti dé sáàrin Nàìjíríà, iṣẹ́ àlàáfíà ni wọ́n wá ṣe. Ohun tí èyí túmọ̀ sí ni pé àwọn ìrìn tí àwọn aṣojú ìjọba Bọ́lá Tinubu yìí rìn lọ sí Amẹ́ríkà kò gbé, nítorí ohun tó lè bí irú àjọṣepọ̀ yìí náà nìyẹn. Nígbàrà tí Donald Trump ti bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ Nàìjíríà tó ní ìlú alábùkù ni wá àti pé àwọn ń kó ìbọn bọ̀ níbí nítorí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pa. Ìgbà náà ni àwọn ìjọba ilẹ̀ yìí ti dìde láti fi hàn Trump pé ọ̀rọ̀ tó ń sọ kò rí bẹ́ẹ̀ rárá o, pé kì í ṣe kìdá àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa ní Nàìjíríà.
Wọ́n ń pa àwọn mùsùlùmí náà, bẹ́ẹ̀ làwọn èèyàn náà kò torí ẹ̀sìn kankan pààyàn, afẹ̀míṣòfò tó ń wá ibùgbé lásán ni wọ́n. Àtìgbà náà lamẹ́ríkà fúnra wọn ti ń yẹ ọ̀rọ̀ náà wò, tí àwọn náà sì ń ṣèpàdé pẹ̀lú àwọn èèyàn wa láti rí i pé àwọn jọ fikùn lukùn lórí ohun tó yẹ ní ṣíṣe. Àbọ̀ àwọn ìpàdé yìí náà sì rèé. Lóòótọ́, Anderson kò sọ iye àwọn ológun tí wọ́n kó wá, bẹ́ẹ̀ ni kò sọ irú ìjà tí wọn yóò máa jà tàbí ohun tí wọn yóò máa ṣe. Ohun tó dájú ṣákáṣá ni pé gbogbo ọ̀nà tí àwọn sọ́jà ti Nàìjíríà àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà yìí yóò bá gbà láti kápá àwọn afẹ̀míṣòfò, iṣẹ́ tí wọn yóò jọ ṣe nìyẹn. Eléyìí fi hàn pé ilẹ̀ Amẹ́ríkà kò mú ọ̀rọ̀ Nàìjíríà ní kékeré mọ́. Wọ́n ti mú un bíi pé ohun tó bá bá ojú ti bá mú. Àwọn náà fẹ́ kí gbogbo ara sínú ìjà afẹ̀míṣòfò yìí ni. Bó bá jẹ́ wọ́n fẹ́ máa ṣe kinní náà ní eréfèé tàbí yọ̀bọ́kẹ́ni, orílẹ̀-èdè Ghana tí wọ́n wà tẹ́lẹ̀ náà ni wọn yóò dúró sí, níbi tí wọn yóò ti máa fà àwọn ọmọ ogun tàbí àwọn èèyàn kọ̀ọ̀kan ránṣẹ́ sí Nàìjíríà láti ràn wọ́n lọ́wọ́ lórí wàhálà tó ń kojú wọn. Àmọ́ ọ̀rọ̀ ti kúrò bẹ́ẹ̀ yẹn, ó ti kúrò bẹ́ẹ̀ báyìí. Àwọn ológun Amẹ́ríkà fúnra wọn ti wà ní Nàìjíríà tí wọ́n ti ń gba àwọn sọ́jà nímọ̀ràn ní bí wọn yóò ṣe máa lo irinṣẹ́ ìgbàlódé tí yóò máa fi ibi tí àwọn afẹ̀míṣòfò wọ̀nyí bá wà hàn àti bí wọn yóò ti ṣe máa kọlù wọ́n nígbàkigbà tó bá yá. Bẹ́ẹ̀ àwọn ohun tí Nàìjíríà nílò gan-an láti kápá àwọn apààyàn tó ti fi ilẹ̀ wa ṣe bùdó nìyẹn. Nígbà tí Trump ní káwọn ológun òun kí wọ́n wá kọlu àwọn afẹ̀míṣòfò ní Sokoto lọ́jọ́ Kérésì, gbogbo èrò ọkàn ẹ̀ nígbà náà ni pé lóòótọ́ kìdá àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa. Àmọ́ pẹ̀lú ọgbọ́n tí Nàìjíríà lò, táwọn Tinubu rí i pé àwọn mú àwọn aṣojú láti ilẹ̀ Amẹ́ríkà yìí wá sí Nàìjíríà, tí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ káàkiri, tí àwọn fúnra wọn rin ibi gbogbo wò ní àwọn ìpínlẹ̀ gbogbo, tí wọ́n sì rí iye ẹ̀mí táwọn afẹ̀míṣòfò yìí ti parun ní àwọn ilẹ̀ Haúsá, pàápàá ní Sokoto àti Zamfara níbi tó jẹ́ àwọn mùsùlùmí ló pọ̀ sí jùlọ, tí wọ́n sì rí àwọn ọṣẹ́ tí wọ́n ń ṣe ní Borno pàápàá. Àwọn náà gbà wáyé pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà, ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì nìkan kọ́ o, ọ̀rọ̀ tó kan gbogbo ìlú ni, nítorí kò sẹ́ni táwọn afẹ̀míṣòfò yìí rí tí wọn ò pa. Ohun tó jọ pé ó yí wọn lọ́kàn padà rèé tí wọ́n sì fi pinnu láti kúkú máa bọ̀ ní Nàìjíríà kí àwọn ológun wọn lọ́hùn-ún àti àwọn ológun ti Nàìjíríà sì jọ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni kò sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀ pé irú àjọṣe báyìí yóò so èso rere, nítorí ọwọ́ ìròyìn pé àwọn Amẹ́ríkà ti dé sí Nàìjíríà yìí yóò ká àwọn afẹ̀míṣòfò náà lọ́wọ́ kò débì kan. Bó tiẹ̀ jẹ́ àwọn kan ń sọ tipẹ́ pé kí àwọn ìjọba Tinubu má jẹ́ kí Donald Trump kó àwọn sọ́jà ẹ̀ wá o, pé wọn yóò fi túbọ̀ dá nǹkan rú sí i fún wa ni, nítorí tí wọ́n bá dé wọn ò ní fẹ́ lọ mọ́, tí àwọn míín sì ń sọ pé ọrọ̀ ajé Nàìjíríà l'Amẹ́ríkà ń wá, nítorí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ wá jókòó tì wá. Síbẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ jagun afẹ̀míṣòfò, ìyẹn àwọn sọ́jà, àwọn afẹ̀míṣòfò yìí gan ti wà nínú wọn. Gbogbo ayé ló sì ti hàn sí báyìí pé apá Nàìjíríà kò ká ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò yìí mọ́ o. Nítorí ẹ̀ ló sì ṣe jẹ́ gbogbo ìrìn tí àwọn sọ́jà wa bá fẹ́ rìn láti kọlu àwọn jàǹdùkú èèyàn yìí, àwọn èèyàn wọn tí wọ́n wà nínú iṣẹ́ ológun tiwa ni yóò ti sáré gbé kinní náà fún wọn. Nídìí èyí, kàkà kí àwọn sọ́jà tiwa ṣẹ́gun, àwọn afẹ̀míṣòfò ló máa ń borí wọn. Bákan náà ni àwọn olówó kan àti àwọn ọba kan nílẹ̀ Haúsá, àgàgà àwọn olóṣèlú wọn, kò rí ohun tó burú nínú ìfẹ̀míṣòfò yìí. Àwọn míín sì ń ṣe bàbá ìsàlẹ̀ àti àtìlẹ́yìn fún wọn. Nítorí bẹ́ẹ̀, nígbà tí ọ̀rọ̀ bá rí báyìí, tí apá àwọn aráalé kò ká ogun mọ́ nítorí ìwà ìgbẹ̀yìnbẹbọjẹ́ tó wà láàrin àwọn jagunjagun wọn, aráàta tí kò dá ẹnìkan mọ̀, tí kò sì ní àjọṣe ìkọ̀kọ̀ pẹ̀lú àwọn kankan nínú àwọn tí ọ̀rọ̀ ń kàn ni yóò padà wá yanjú ẹ̀ fún wọn. Ẹkùn ń lé ọmọ ọba bọ̀, àwọn kan ní kó má sá wọ ilé amẹ́kùn láàyè nítorí bàbá ẹ̀ ọba ni, bàbá ẹ̀ ni kò sì lè dá mú ìgalà lóòyẹ̀ yìí. Kí ló tiẹ̀ wá kan ọ̀rọ̀ ọmọọba nínú ikú gbóná látọwọ́ ẹkùn? Nígbà tí ogun bá ń lé ni, ẹni tó bá lè gbani là á sáà di. Àwọn Amẹ́ríkà ti dé o, ìgbàgbọ́ sì ni pé nǹkan yóò yí padà fún Nàìjíríà lásìkò tiwọn. Bí ogun bá wá parí, ẹ̀yìn òkú là á yanjú adìyẹ ìraná. Ohun tó bá kù lẹ́yìn náà, ọ̀rọ̀ àjókòó sọ ni.
African Store, aṣọ lóríṣiríṣi.
Ẹ̀yin mummy mi, tí bá sọ wípé aṣọ wà, ẹ trust me, I have it. Àwọn aṣọ tọkùnrin tóbìnrin lóríṣiríṣi. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí ẹ bá ti lè rajà lọ́wọ́ mi tó jẹ́ pé US dollar lẹ fi sanwó fún mi, ẹ ní sanwó shipping. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣé mọ̀ pé owó ti Canada ó kéré? Tí ẹ bá ti fi Canadian dollar sanwó fún mi, ẹ̀yin lẹ máa ship ọjà yìí fúnra yín o. Fúnra yín lẹ máa sanwó shipping o. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ wá ní Lady K, Canada ló wà ní, Canadian dollar ni máa fi sanwó fún ẹ. Tẹ́ bá ti lè fún mi ní ìṣirò Canadian dollar, ẹ̀yin lẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ máa sanwó shipping o. Mi ò kí ń ṣe báyìí báyìí pẹ̀lú business mi. Àwọn tó bá mi rajà, wọ́n mọ̀ mí, tí wọ́n sì lè fọwọ́ mi sọ̀yà wípé ẹ̀ ẹ̀ nítorí paramọ́lẹ̀ Lady K kọ̀rọ̀ wọ̀ sí. Paramọ́lẹ̀ mi ṣe kí ni mo pè ó kọ ọ̀rọ̀ ìwọ̀sí. So fún ìdí èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń tà. Bákan náà, mo ní àwọn fìlà tó fine. Irun mi ò jẹ́ kí n lè máa dé àwọn fìlà yẹn ní àsìkò yìí sí, torí ẹrù yẹn pọ̀ kọ́ kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo èyí tẹ́ bá nídìí àwọn fìlà lóríṣiríṣi, bóyá mo dẹ̀ ṣì máa bundle gbogbo ọwọ́ ọrùn mi, má lè máa fi dé fìlà, máa fi display rẹ̀. Ẹ̀ mo láwọn fìlà tó jẹ́ pé bí mo ṣe rí gan, mo lè dé, tó dẹ̀ máa ṣe rẹ́gí, tó máa ṣe rẹ́gí. Irú àwọn fìlà bẹ́ẹ̀ wáyé. Tẹ́ bá wò pé à ẹ ṣerú ẹ nílé dé fìlà, ẹ gbàgbé. Tẹ́ bá ti bundle ọwọ́ ọrùn yín, tẹ́ ti sanwó ẹ̀ di donut, ẹ kó sínú fìlà tó dẹ̀ máa tún wá fine, tó máa gbá ski, tó máa mú yes. Mo láwọn fìlà lóríṣiríṣi. Mo láwọn fìlà tẹ́ lè lò lásìkò tútù yìí. Tí òtútù bá tún kásẹ̀ ńlẹ̀, ẹ tún lo fìlà yìí. Tẹ́ bá wọ native, ẹ fi lò. Tẹ́ bá lo English, ẹ fi lò. Bákan náà, àwọn oúnjẹ tó ṣara lóore gidi, ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní store Lady K. Gbogbo lòwò, anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa, ó wà ní Lady K African Store, títí dórí iṣu. Iṣu ó wà, bread agége ó wà ní Lady K African Store, àwọn chips ó wà ní Lady K African Store, àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi àti edé ńláńlá bọ̀gìdìbọ̀gìdì, edé yíyọ ó wà ní Lady K African Store, àwọn ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ súnsun, ẹran gidi, kì í ṣàwọn ẹran gbẹ́gbẹ́ o. Tí bá sọkọ̀ fún yẹn, trust me. Àwọn tó ń ra ẹran lọ́wọ́ mi ní Canada tó kọ́ máa ní àlẹ́ ní kẹjẹ́ kìí fẹ́ kọ́ra díẹ̀ kí wo bó ṣe rí. Mo fi àsìkò yìí sọ fún yín pé wọ́n tún padà wá, wọ́n tún bá mi rà sí gbangba ta ni mo ti ń sọ yìí. Wọ́n tún bá mi rà because ẹran tó da ni mò ń tà. Mi ò ta ẹran gbẹ́gbẹ́, ẹran tí ò gbádùn, ẹran já túkẹ́túkẹ́ àbí ẹran agric, no. Àwọn ẹran màálù tó gbó dáadáa, tinú ẹran lóríṣiríṣi, ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹran ògúnfe náà ó wà ní Lady K African Store, àti tinú ẹran ògúnfe ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn turkey ó wà. Àwọn tó ń béèrè fún carton carton turkey, lágbára Ọlọ́run ẹ̀ tí láìpẹ́ láì jìnnà, àtúbẹ̀rẹ̀ sí ní ta pálípálí, because a lot of people máa ń pè, "Lady K, mo fẹ́ half carton of chicken. Lady K, mo fẹ́ this." Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, màá bẹ̀rẹ̀ sí ní half carton yẹn náà. Mo need àti get one more freezer tó tóbi dáadáa tá a máa fi load pálípálí turkey náà sí. Space wà tá a lè gbé sí. Kúdí ló sì ṣòjòrò. Ẹ wá bá mi rajà kí n lè rí kúdí fi gan. Ẹ ṣe ojú òní tìyí. Bó tilẹ̀ jẹ́ wípé latest news tó tún gbé kiri sí ọ́ lèmi kọ́ ni mo ní store, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́mọ 10, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́kọ mẹ́ta, mo gbà bẹ́ẹ̀. Kò sí òtẹ́ bú mi tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ ti lèmi kọ́ mo ní store, àbí èmi kọ́ mo ní, wọ́n fi mí síbẹ̀ ni. Ọlọ́wọ́ á dẹ̀ sọ mí dọ̀gà ẹ, Ọlọ́wọ́ á sọ mí di CEO tó gbáàsì. So ẹ jọ̀ọ́, wá patronize mi, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa. Àbúbọ̀pá àbáyàwó yẹn lẹ́nu pé àìwé la tún gbọ́ ìhun tèmi náà tún rí nìyẹn o. Ṣó orí burúkú tó tún ṣe kiri fún mi sí nìyẹn pé èmi kọ́ mo ní store, wọ́n fi mí síbẹ̀ ni. Mi ò dẹ̀ báyọ̀ jiyàn. Ẹ Bíbélì gan sọ, ó ní rẹ́rẹ́ sílẹ̀ kó wọ́n lọ́ọ́ gbé ẹ̀gà. Ìgbéga Ọlọ́run ni mò ń wá, kì í ṣe títí ẹ̀yin abatẹnijẹ́ gbogbo. So ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ẹ̀ní sọmọdù táyé ò ní já yín bọ́, ayé ò sì ní já àwọn ọmọ ológo yín bọ́. Ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo fẹ́ lẹ́dùnmáà ibẹ̀ yá. I need money, mo need kudi, owó, owó. Bákan náà, gbogbo àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín, irú kíní tí mo kí láti pè tí mo fi ṣe irun mi sí store mi ni mo ti mú nǹkan mi, mò ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ something like this, and it's very beautiful, kò dẹ̀ heavy, ó fúyẹ́. Ẹ wo bí ọwọ́ irun yẹn ṣe pọ̀ tó. Kí ẹ wá sọ pé gbogbo eléyìí báyìí ó fúyẹ́, kálá àwọn kíní mi ni ó máa ṣe kí ni ó máa wúwo. Ó dẹ̀ ní coils, coils wà lọ́wọ́ ẹ̀ gan. So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan tẹ́ lè fi ṣe irun àwọn something like this, àbẹ́yẹ ò tẹ̀wá tún wá fẹ́ àwọn tó ní coils, ẹ fẹ́, ẹ kàn fẹ́ àwọn normal expression, Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bákan náà, àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, àwọn human hair, àwọn braid, àwọn twist, oríṣiríṣi wig ó wà ní Lady K African Store. Bákan náà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra tura soap, ẹ fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ẹ fẹ́ ra fix, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ wá tún fẹ́ ra àwọn jewelries ìgbàlódé. Mo ní àwọn jewelries kan, ẹ̀yin ìyá mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn jewelries tẹ́ bá lò bá máa bòdì lọ́rùn yìí, ó kún Lady K African Store. Bákan náà, tẹ́ bá tún wá fẹ́ ra spiritual items, ìyẹn gangan ní bàbá. Ọdún tuntun la wà yìí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Gbogbo ohun tẹ́ tí ń fèsì láti ìgbà yìí, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ dira kọ́lọ́ba yìí fi òpin sí gbogbo ìṣòro yẹn. Àwọn nǹkan tẹ́ lè fi rọ́ ibi dànù, tẹ́ lè fi rébi dànù, tẹ́ lè fi attract ògo tuntun wọnú ayé yín, àwọn iṣẹ́ tó wà òkè dáadáa ní ipasẹ̀ àdúrà tó dẹ̀ ń jẹ́ bí idán, confirm work, ó wà ní Lady K African Store. Ọdún tuntun la wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ẹ wẹ òṣì dànù, ẹ wẹ promise and fail, ìjákulẹ̀, àwọn ìṣòro tẹ fèsì ní 2025 yẹn, ẹ wẹ̀ dànù ní early this year. Kẹ wá lo iṣẹ́ àánú, kẹ wá bẹ̀rẹ̀ sí ní rà àánú gbà, kí àánú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kọ́nà wá ṣí, kọ́nà ọ̀la. Anything spiritual items ẹ bá fẹ́, ẹ pè Lady K African Store. Bákan náà, tẹ bá fẹ́ ra oyin gidi, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra oògùn diabetes àjẹbídán, oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, ó wà ní Lady K African Store. Oògùn diabetes ó wà lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀lé introduce àwọn èèyàn sí mi, mo dúpẹ́ o, because ẹlòmíràn pè mí pé ẹjọ́ owó fún mi ní phone number yìí ni o, mo fẹ́ ra oògùn diabetes ní ṣó wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ̀ fún ní nọ́mbà mi àtẹ̀yìn tẹ́ ẹ̀ fún àwọn èèyàn ní nọ́mbà pé ọ̀dọ̀ Lady K mo ti ra aṣọ tẹ́rí lára mi yìí, àìbọ̀lẹ́ ti ra aṣọ yìí, ọ̀dọ̀ Lady K ní phone number ni. Mo fẹ́ fàdìsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé o. Gbogbo ẹ̀ ní mò ń rí ní agbára Ọlọ́run. Ẹ̀yin náà dẹ̀ máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, diabetes kì í ṣe nǹkan tó dáa. Oògùn diabetes tó wà òkè tó confirm dáadáa, ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa wà difficult fún yín láti lọ sí toilet, ẹ nídà àti dára yín láàmú mọ́, ẹ̀yẹ ṣáà lò kẹwàá wo bẹ́ẹ̀ ṣe máa lọ toilet wọ́ọ́rọ́wọ́. Gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Èwo ló tún kù tá àti polówó? Gbogbo lòwò ṣá ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó jẹ́ epo pupa, ẹ pè mí. Àwọn ẹja Thailand fish ńláńlá, bọ̀gìdì bọ̀gìdì, ẹja gbígbẹ, ó wà ní Lady K African Store. Díjà amárúgbó ta kébékébékébé. Ah, ṣé mo ní mọ́ nínú bíbá báyìí? Gbogbo ètò wà bíbá yìí mo ti tà tán, àfi tí mo máa tún lọ mú wá nínú lọ. Díjà wà, bóyá kí n lọ mú wá kẹrin. Díjà tó confam, ṣé rí díjà yẹn? Ah, ṣé kò sí kankan mọ́ bí? Ok, ó ti rẹ̀ yọ̀ kan. Ṣé rí díjà tẹ̀ wò yìí? Ṣé rí díjà yìí? Díjà tẹ̀ wò yìí, a sì ní nínú store lọ́wọ́ o, a ní nínú store o. Kódà ó tún wà lójú ọ̀nà gan tó tún bọ̀ kọ́ lọ kó ṣọdé láyè. Ṣé rí díjà tẹ̀ wò yìí? Kò sí country tí mi ò lè send ẹ̀ wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí country tí díjà yóò wọ̀ because ó wà òkè gan. Àwọn òyìnbó gan ṣe àyẹ̀wò lórí ẹ̀, wọ́n rí i pé yes, wọ́n rí lè ṣe náà ní Nàìjíríà. Nàìjíríà ṣe nǹkan, Nàìjíríà ṣe nǹkan. Ẹ gbọ́ mi, Nàìjíríà ṣe nǹkan. Wọ́n mọ̀ pé yes, díjà yìí confam. Ẹ múra, àwọn custom jẹ́ kó wọlé. Kó ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀. Any country, bàbá yìí send ẹ̀ sí, ó dẹ̀ wà papọ̀. Gbogbo níṣe ní ṣẹ́rí. Ó dá kéèyàn ní díjà ìdílé kẹ́ máa gbẹlúra. Ó ń ṣiṣẹ́ fún egungun, ó ń ṣiṣẹ́ fún fat, ó ń ṣiṣẹ́ fún kí ló ti pè é, cholesterol, ó ń ṣiṣẹ́ fún period, ó ń ṣiṣẹ́ so many things ló ń ṣiṣẹ́ fún. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí wípé confam bí mo ṣe sọ bẹ́ẹ̀ lẹ ṣe bàbá díjà tẹ̀ wò yìí. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, tẹ́yìn ò bá tiẹ̀ nìyà kankan, ẹ bá mi share fún àwọn èèyàn láti bẹ̀ lọ, àwọn tó nílò nǹkan wọ̀nyí tí nǹkan ṣe lágọ̀ọ́ ara. Ẹlòmíà sọ pé àti rajà online ó ba òun lẹ́rù. Èmi lórúkọ, ẹ wá bá mi rajà, kò sí kankan tó máa ṣe owó yín. Nǹkan tẹ bá order, òun lẹ máa gbà. That is me. Mo lórúkọ mi ìdẹ́ni jẹ́ kó bàjẹ́ káwọn dúpẹ́ má fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọdé ayẹyẹ mi lẹ̀ fàyè ṣe. So anything tẹ bá fẹ́ rà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wàá ní nǹkan rà, ẹ bá mi share. Bí tẹ bá share sí, from there, àwọn tó nílò something like this wọ́n á rí, wọ́n á lè rà. Ojú òní tiwa o. Odùduwà Nation, ẹ bá mi kọ ìparí ẹ, ẹ bá mi kọ sí comment section, kẹ́ ẹ bá mi subscribe, kẹ́ bá mi tẹ notification bell yìí. Ní agbára Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.